Taiwo. T-boy.
T-girl.
It's great doing business with you.
Thank you, Mr. Anderson.
Freeze! Get out of my own house.
Chief Owó ní kókó, àwa mọ̀ wípé Amadeus Galilo níyìn o, ẹ ní fẹ́ dance to our tune.
Aláàjì, ẹ ṣàánú mi o. Gbogbo nǹkan tó bá fẹ́ ní kẹ́ fún wọn, wọ́n ti fẹ́ pa mí o.
Tẹ bá ti lè fún wa ní ₦5 million, àìfún wa, a máa tú engine ọmọ yín kalẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ lè rí couples ẹ.
Ẹ wo, èmi ò ní 5 million o. Kùdùsù nìkan kí mo bí o. Èlò ní wọ́n á fi wá tọ́jú àwọn tó kù tẹ́wọ̀n ní kó 5 million, 5 million lẹ̀. Wọ́n wá sí ibi tẹ́ ẹ dúró lé lórí nù tẹ́ ẹ bá rí ẹ fi ṣe o. Ọkàn mi ẹ bá.
Ẹ jẹ́ máa tú kánsìn. Màá fìbọn fọ́ orí ẹ̀dá.
Ẹ gbówó jáde, ẹ wọnú ilé yìí, kẹ gbówó jáde fún wọn, ẹ jọ.
Ọjọ́ orí rẹ tó gun olówó lé ní Haúsá nírú mi ní bàbá, èmi náà sì nírú rẹ lọ́mọ. Ọmọ mi tiẹ̀ ní ọ́ nǹkan wí bẹ́ẹ̀ ni mo ọmọ mi ní ọ́ dákútó ibà.
Ìwọ màá nírú ẹ̀ bàbá. Bàbá tí ò lè gbowó jáde.
Kò sówó ni.
Ṣé o ti rí double impact ló ń perú ẹ̀? Tí bá ká tírì tó bá gbowó jáde, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù. One.
Àwọn bẹ́ẹ̀ lé.